Ní àwọn ọdún 1980s, àwọn orúkọ kan wà tí èèyàn bá gbọ́, ọkàn èèyàn á gbọ̀n rìrì, àyà á já. Àwọn orúkọ bíi Lawrence Anini, Ìṣọ̀lá Oyènúsì náà ńkọ́? Àwọn èèyàn máa sáré tilẹ̀kùn jọin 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 tó bá gbọ́ pé Oyènúsì ń bọ̀. Eléyìí kì í ṣe ìtàn àhesọ o, àbí ìtàn kan tó kọ̀ lọ ṣá. Àwọn ẹni tí mò ń sọ yìí, àwọn nìgárá ọlọ́ṣà tí ò wojú ẹnikẹ́ni, wọn a máa yìnbọn sókè, ẹni tó bá bà kó bà, ẹni bá lè lọ kó lọ. Àmọ́ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà máa dá wọn lóhùn ńkọ́, wọ́n ní kó yìnbọn fún wọn níta gbangba, kó fi ẹ̀yìn wọn tàgbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìdígunjalè, ìpààyàn ń pakúpa nítorí owó lásìkò náà ó mà wálẹ̀. Ká wáá fi n tó ti lọ́ọ́lẹ̀, ká bọ́ sáyé tá à ń lò ń sìn. Báwo gan-an wá ló ṣe jẹ́? Ní ìsinyìí o, ohun tá à ń dojúkọ, àwọn agbébọn tí wọn ò ní ìdánimọ̀, àwọn darandaran tó ń pera wọn ní darandaran, tó rẹ́ni tó bá jẹ́ darandaran kì í yìnbọn fúnyàn, kì í lu ọ̀bẹ, kì í lòbọn, kì í sì fi àdá pààyàn. Àwọn agbésùmọ̀mí àti àwọn tí wọ́n ń fi wàhálà ìjínigbé tó fi ń dààmú ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí, wọ́n kàn ń pààyàn ń pakúpa bí ẹran ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wá ń kọ́ báyìí, wọ́n ń rìn ní títì ni. Ògún la mọ̀ tá a máa ń gbàdúrà sí kó má fẹ̀jẹ̀ wa wẹ̀, àdẹ̀ ní rírú ẹ̀ láṣẹ Èdùmàrè. Àmọ́ àwọn eléyìí kàn ń fẹ̀jẹ̀ àwọn èèyàn sóríṣiríṣi ni o, wọ́n kàn ń pààyàn ń pakúpa ni. Wọ́n á ní kó lọ mówó wá, wọ́n ti jí lágbájá gbé, wọ́n á dààmú dààmú talé talẹ̀ kó gbogbo owó wá. Lágbájá tẹ́ ẹ jí gbé dà, ẹ lọ pàdé ẹ̀ ń bí báyìí, ààyè ẹ̀kọ́ lọ́fẹ́ bá o, òkú ẹ̀ ni. Ẹ wá máa rò ó pé gbogbo wàhálà yìí ń kọ́ báyìí. Ẹ máa rò ó pé ṣé bá tiẹ̀ níyànjú á lójútùú, kàkà kó sàn lára ìyá àjẹ́ o, ṣe ló ń peléke sí i. Ṣe bẹ́ẹ̀ rántí Lawrence Anini, àgbà olè ni, a lè pè lọ́ba àwọn olè tó dààmú Bendel State àtijọ́. Bó ṣe ń fọ́ báǹkì lọ́sàn-án ló ń pa àwọn agbófinró lóru, ló ń pa wọ́n nípakúpa. Bẹ́ẹ̀ la máa fi oríṣiríṣi ọ̀rọ̀ ránṣẹ́ sáwọn ọlọ́pàá. Ó wá dàbí ẹni tí kò sẹ́ni tó lè mọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, ẹni tọ́lọ́hun ò lè mú kó máa dà. Ológun tó wà ní orí àlééfà ń gbànà, General Babangida, a máa sọ pé bọ́wọ́ bá ti tẹ Lawrence Anini, pípa ni kó pa á. Ìgbà tọkọ̀ pa ń kọ́, ìbọn fọ́ lẹ́sẹ̀, àṣírí tú, ojú ti bẹ̀rẹ̀, wọ́n pa á dànù náà ni. Ìṣọ̀lá Oyènúsì nǹkan tiẹ̀, a máa pè rẹ̀ ní Dr. Rob and Kill. Kò kọ́ṣẹ́ dókítà o, ó kàn nífẹ̀ẹ́ sí i ni. Ìyẹn a máa yìnbọn fáwọn èèyàn, a sì máa sọ pé kí lọ́lọ́pàá fẹ́ fòun ṣe, ọwọ́ wọn ò lè tẹ̀ ń. Lọ́dún 1971, ṣèbẹ́ rántí, Oyènúsì àtàwọn mẹ́fà míì òun ni wọ́n pa tó fẹ̀yìn wọn tàgbà ní Bar Beach nípínlẹ̀ Èkó. Àwọn èèyàn wò ó, wọ́n gbọ̀n jìnnìjìnnì. Àwọn kan tún sọ pé lásìkò kan látijọ́ tí àwọn olè bí wọ́n bá mú wọn, sàárè wọn, wọn á fi àmì kan sórí ẹ̀ táwọn èèyàn á fi mọ̀ pé olè lẹ́ni yìí, bíi kó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síbẹ̀, kó fi sàmì sí pé ẹni yìí o, ọwọ́ ẹ̀ ò mọ́ o, lóòótọ́ ó ti kú o, olè ni. Báwọn èèyàn bá wá ń kọjá, wọn máa wò ó pé ah, má jọ lágbájá báyìí o, ó kú lóòótọ́ o, ṣùgbọ́n olè ló ń jà. Àmọ́ gbogbo àwọn tá a wá dárúkọ yìí, wọ́n ti kú. Àwọn èèyàn wọ́n ti kẹ́kọ̀ọ́ nípa wọn, ṣùgbọ́n ṣẹ́kọ̀ọ́ yẹn ti wá parí ni? Torí pé ó ń fẹ́ dàbí pé lénìí yìí o, wàhálà yìí ó ti wá ń rú gọ́gọ́ sí i. Lásìkò yìí, ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ lórílẹ̀‐èdè yìí kò lóǹkà, kì í ṣẹ̀jẹ̀ ẹran, kì í ṣe tewúrẹ́, kì í ṣe tàgùtàn. Ọmọ adarí hunrun, ẹ̀dá ádámọ̀ ni wọ́n ń ṣekú pa nípakúpa. Ṣé ẹ rántí Ọ̀wọ̀ massacre tó wáyé nínú ṣọ́ọ̀ṣì nípínlẹ̀ Ondo, tí àwọn èèyàn tó lé ní 40 tí wọ́n ṣe wọ́n níṣekúṣe láì ṣẹran tó dùnbù wọn? Àlọ́ la gbọ́ o, àgbá bọ̀ o, àmọ́ kókó, àmọ́ bí a fẹ́ dojúkọ lẹ́ka ètò ìdájọ́. Bá a bá lọ sí apá àríwá ńkọ́, mọ̀lẹ́bí ń kówó kan lẹ̀ pé owó ìtúsílẹ̀ rèé, yẹn ransom. Eléyìí ò mà túmọ̀ sí pé ààbò wà fẹ́ni tó ń torí ẹ̀ sàn.
Mílíọ̀nù mílíọ̀nù làwọn mọ̀lẹ́bí ń san. Òkú àwọn olólùfẹ́ wọn ni wọ́n ń gbé láti Kaduna dé Zamfara dé Niger. Ìpakúpa yìí ò mà dúró. Inú ẹ̀rù lọ́pọ̀lọpọ̀ ń gbé, inú hílàhílo. Kí la fẹ́ bá yàrá já lónìí? Ibo tiẹ̀ gan-an la fẹ́ bá yàrá já? Ta la fẹ́ ké pè àfẹlẹ́dùà? Bẹ́ẹ̀ kẹ̀, ẹ yan kánsẹ́lọ̀ sípò, ṣíàmánù yín ẹ̀ máa yàn sípò. Àwọn tó ń ṣojú yín ń kọ́ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yín? Ǹjẹ́ àwọn kò fọwọ́ lẹ́rán ní tó yẹ kó ṣe wọn ò mà ṣe é? Ṣé yéé ṣe ní ló ń bá kiri àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn gómìnà yín ń kọ́? Àwọn aṣòfin àtàṣojúṣòfin àpapọ̀ ń kọ́? Ká tó wá dórí ààrẹ. Ṣe é rí i pé mo tó lẹ́sẹẹsẹ ni? Kí gan-an làwọn yẹn ń ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé ẹ rántí Sofia lọ́dún 2022? Òun láriwo ta pé àwọn ọmọ kan tó ń kẹ́kọ̀ọ́ nílé kéwu Zulika Abiola lọ́ní ẹ àwọn pa gẹ́ẹ̀ kan, Sofia, wọ́n fẹ́ẹ́ fi ṣòwò ní kinní kan kinní kan. Ibo làwọn tó pa wà nísìnyí? Sofia bó bá ń rá bó bá ń fà kì í máa ń ṣàlejò sàárè mọ́. Àwọn yẹn ń kọ́ báyìí, wọ́n sì ń jẹ́jọ́ lọ́wọ́. Hafsat ń kọ́ nílọrin, ṣé ẹ ti gbàgbé ni? Àwọn kan ní justice delayed is justice denied. Ká wá béèrè béèrè kan nísìn, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé tó bá jẹ́ pé wọ́n ń kó gbogbo àwọn apààyàn àtàwọn ọ̀gára ọlọ́ṣà àtàwọn tó ń jíìyàn gbé yìí, tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n, wọ́n ń kó wọn síta gbangba bí Aníní àtòyénúsì tí wọ́n ń fi ẹ̀yìn wọn tàgbá lẹ́sẹ̀kẹsẹ̀, àbí kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bọ́ ta papọ̀ kọ́ wá wò ó pé àwọn wo gan ló ń ṣekú pa àwọn èèyàn, àwọn rèé, àbí ìpakúpa náà ló máa pa wọn náà? Àbí bóyá gbogbo wàhálà yìí á ti wá sópin, bóyá eléyìí máa dá ìbẹ̀rù bójó padà sínú ọpọlọ àwọn èèyàn pé àwọn èèyàn ò kí ń pààyàn, ẹni tó bá pani ní padà, ìdá náà la fi máa pa. Kì í wá ṣe pé ṣe là ń ṣe àgbéga fún ìpààyàn rárá o. À ń béèrè béèrè lórí bí gbogbo ẹ ṣe dákẹ́ rọ́rọ́ ni. Ṣé bá a ṣe máa máa wò rèé tètò ìdájọ́ á máa ṣe slow motion bí àṣà eléyìnbó? Bẹ́ẹ̀ kẹ̀, ìpakúpa tó ń pa àwọn èèyàn, àfi bíi pé bí só bá bọ́ tó ń pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Báwo làwọn èèyàn yìí ṣe ń lọ sílé ẹjọ́ lójoojúmọ́, bẹ́ẹ̀ kí àwọn tó pa wọ́n ti sin wọ́n sínú sàárè? Lóòótọ́ o, ẹ̀ka ètò ìdájọ́ wọn a máa sọ pé àwọn ń ṣiṣẹ́ àwọn. Àwọn ọlọ́pàá lápá ibì kan, wọ́n ní apá àwọn ò ká wàhálà yìí mọ́, iṣẹ́ yìí ti pọ̀ jù lọ́rùn àwọn jàre. Àwọn èèyàn wa ń kọ́ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò tiẹ̀ gbàgbọ́ pé nǹkan kan tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́. Bá Níní àtòyínúsì básìkò wọn bá tiẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ nígbà náà tí wọ́n ń ṣe ètò ìdájọ́ ní gbangba, táwọn èèyàn sì rí i pé bẹ́ẹ̀ mà ni oníkálukú ń tọwọ́ ọmọ ẹ̀ báṣọ ni. Kí la máa wá ṣe o gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lásìkò tá a wà yìí, tá a máa sọ pé enough is enough, ó tó gẹ́ báyìí, tí kì í dẹ̀ ní í jẹ́ ọ̀rọ̀ inú ìwé ìròyìn, tí kò tún ní jẹ́ ọ̀rọ̀ tá a tiẹ̀ fẹ́ sọ káwọn èèyàn tiẹ̀ gbọ́? Torí pé bá a bá ń ṣe lọ báyìí, ọ̀pọ̀ àyàn ń bí "I send my condolences", ọ̀pọ̀ àyàn ń bí "Ah, mọ̀lẹ́bí yìí, ẹ gba kámú, ẹ má bínú, ẹ gba iye báyìí kẹ́ ẹ fi ṣe é." Ṣẹ́ni tó kú kúkú ti kú ń ṣe, àbí ṣáwọn mọ̀lẹ́bí ẹ̀ lè gbàgbé irú ipa tó ń kó? Lóòótọ́ o, bá a bá wò ó jákèjádò àgbáyé, public execution àti capital punishment òun ló ti ń jẹ́ nǹkan tí àwọn èèyàn fara gbà bẹ́yẹn bẹ́yẹn náà. Àmọ́ tó bá jẹ́ pé yẹn ni tó máa fa òpin sí gbogbo nǹkan tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ sásìkò wá tó báyìí láti tẹ̀síwájú? Gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwá, sọ pé ní báyìí o, ẹni tó bá ti pààyàn àbó ní í ṣe pẹ̀lú pé ó ń dá wàhálà lẹ̀, tó ń domi àlàáfíà lúrú, tọ́wọ́ bá ti tẹ̀ ẹ́ báyìí, pípa ni. Àá, àwọn èèyàn mà ní sàdánkátà ẹ o, gómìnà Ayédàtiwa. Àmọ́ tásìkò náà bá tó ń kọ́ pé ó yá wá tọwọ́ bọ̀wé ká lọ yẹgi fáwọn ènìyàn, ṣé gómìnà máa sọ pé lóòótọ́ àsìkò yá ṣá? Lákòótán, ẹ̀yin olólùfẹ́ wa, ìbéèrè ni mo fẹ́ fi káàdì ọ̀rọ̀ mi o. Àwọn mọ̀lẹ́bí àwọn sójà tí àwọn agbésùmọ̀mí Boko Haram, ISWAP, gbogbo wọn ti pa, tí àwọn ìjọba yìí tún wá sọ pé àwọn rán wọn lọ sí rehabilitation center láti lọ bá wọn sọ̀rọ̀ láti má ṣe jẹ́ onímàdàrú àtàgbésùmọ̀mí mọ́, ǹjẹ́ ṣé inú àwọn mọ̀lẹ́bí àwọn ẹni yìí máa dùn ṣá?
Ebi ń pa wọ́n, wọn ò róúnjẹ jẹ. Ẹni yẹ kó pèsè oúnjẹ fún wọn, àwọn agbésùmọ̀mí ti pa. Àwọn tó wáá pa yìí tó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lábúlé, tí wọ́n jí àwọn ọmọ ọlọ́mọ gbé, tí wọ́n sọná sí gbogbo ilé ìjọsìn káàkiri, ló wá ń jókòó láwọn ètò tíjọba ń gbé lẹ̀ tó ń sọ pé àwọn ró wọn lágbára ni, àwọn ti dáríjì wọ́n ni. Ǹjẹ́ eléyìí jẹ́ nǹkan tó bá làákàyè mu bí? Kí lẹ̀yin rò, ẹ̀yin olólùfẹ́ wa? Ìdáhùn yín, ẹ jẹ́ ká máa rí nínú comment section. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá ọ. Ẹ ṣeun fún likes, comments, shares, views àti subscription yín. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Màá máa retí èsì yín, àá máa retí ẹ̀ níkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlèyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín.
Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi